Ọmú ṣìkìṣìkì ni, ṣé òun ni iye obìnrin? Kò sí tọ́lọ́mù òfin ẹ̀ tán, ó dán odùn láwọ̀, ó wá ń jẹ́ káàbúrò mi máa wé sí ẹ̀ dànù. Ọkùnrin kan gbọ́, dìde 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 sọ́kà, dìde dìde dìde. Gbẹdú ọjọ́ ló ń ṣe é tó ń ṣe bí kíní, dúró dáadáa, dúró báyìí. Ẹ̀hẹ́n, sórí bó ṣe wà yìí, àwọn ọmú ṣìkìṣìkì ṣòun ni iye obìnrin. Eléyìí wà á kó sókè dáadáa jù báyìí lọ, wà wá mú bíbá wà papọ̀ mọ́ eléyìí, wà wá tì síwájú. Ẹ̀hẹ́n, ibi ìbàdí ẹ̀ wà wá ti òun náà sẹ́yìn díẹ̀, ò ní jẹ́ kó wà obvious bó ṣe máa ṣe lélẹ́yìí. Kò ti yẹ wàá rìn bí bẹ́ẹ̀. Eléyìí sì wá ti síta tó ló ń ṣe é tó fẹ́ ṣubú ní iṣẹ́ kan ṣe é tó ń ṣe bọ́lọ̀bọ̀lọ̀, ó ti kó bọ́lọ̀bọ̀ lọ́rùn ẹ̀. Ẹni tá à ń sọ yìí, jẹ́ kí mi sọ fún ẹ o, ₦1 million ló máa fún ẹ lójúmọ́. 15M ni bàbá ń gbà every day. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Èló ni àbúrò mi fún ẹ? Ṣé wọ́n ₦500,000 lóṣù? Lóṣù ni mo sọ. Ṣé wọ́n ọ̀dà ìwọ náà ṣe ìṣirò ₦1 million lóṣù kan tó fi wéra wọn náà tó ṣe ní tayataya síwájú jàre. Ẹ̀hẹ́, òun yẹn a máa lọ bí bẹ́ẹ̀ àyẹ́kọ́ rò pé já sí márùn bí bọ̀ lọ.
Ní làwà ọkọ̀ yìí lè lọ wọlé kó bá wa ní.
Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ah, ah, ṣé mi ò mọ time tọkọ mi máa ń jáde, mi ò mọ time tó máa ń wọlé ni? Ẹ ah, ah, ìgbà tí ò ṣe pàwa náà fẹ́ sùn sí di kínní, ìgbà mélòó léèyàn fi ń gòkè tó fi ń sọ ìṣòro kò tiẹ̀ ṣe.
Ẹ ra.
Ẹ̀kọ́ ẹ̀kọ́, kí ló ṣẹlẹ̀ bí?
Tí
Tí ajá fi gbé ẹni dọ̀lọ́ ni.
Kí n tí
Wọ́n ṣépè fún ẹni nínú ilé ọkọ ẹ.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Inú ilé mi ni mo wà, nǹkan tó bá wù mí ni mo lè ṣe.
Iṣẹ́ kílẹ̀ yìí wá ṣe.
Ẹ mo lè wáyà ní ma.
Dó ṣé bòròró ni ẹ ní àbáfin?
Ní tẹ́ bá ti pè ní ma.
Kò tiẹ̀ ní àbáyé ẹ fẹ́ bàjẹ́ àbólórí burúkú lélẹ̀ máa kọ́ àwọn